They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want, they are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for.
Lẹ́yìn eléyìí, tíjọba ọba wá nǹkan kan ṣe sí láti gba àwọn èèyàn ilẹ̀, á jẹ́ pé lóòótọ́ ni wọ́n ń fẹ̀mí wá ṣòṣèlú. Àwọn bandit ti padà sọ̀rọ̀, wọ́n ti padà sọ tí wọ́n fẹ́. Kí ni bandit fẹ́ gangan? Ẹ ṣí àfídíò yìí kó kára ilé, kó kára oko. Àwọn ẹbí wa, ará wọn ò ní jí wọn gbé o. Àwọn tí wọ́n wá wà ní àhámọ́ àwọn bandit, Ọlọ́run Ọba yóò bá ní mú wọn dé láyọ̀ àtàlàáfíà. Ọ̀nà tiẹ̀ ti ń ṣí báyìí, wọ́n ó dé láyọ̀ àtàlàáfíà. Àfi tó bá jẹ́ pé ìjọba lọ́wọ́ ló kù, tó jẹ́ pé wọ́n ń fẹ̀mí wá ṣòṣèlú ló kù ní lẹ́yìn fọ́nrán tí àwọn bandit ṣe yìí ni wọn ò ní gba àwọn èèyàn ilẹ̀. Wọ́n ti gbẹnu principal, wọ́n ti gbà sọ̀rọ̀. Kí làwọn bandit, kí ni wọ́n fẹ́? Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lẹ́nu principal. Gbogbo yín náà lẹ mọ̀ pé ìròyìn kan ń lọ níkànnì ayélujára tí wọ́n láwọn bandit, wọ́n láwọn gba 1 billion, wọ́n láwọn gba Hilux méjì, èyí mọ́tò ayọ́kẹ́lẹ́ tó dúró ṣáṣá. Wọ́n sì sọ wípé kí wọ́n bá wọn fi Sharia law sínú òfin Ọ̀yọ́ State. Ǹjẹ́ ló rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Àwọn bandit gangan ti sọ̀rọ̀, ṣùgbọ́n kì í ṣe ẹnu wọn gangan ní wọ́n gbà sọ̀rọ̀, torí pé ẹ̀yin náà mọ̀ pé bandit, ṣùgbọ́n wọ́n ṣe fídíò principal pé kó sọ̀rọ̀ ní táwọn fẹ́. Ẹ já gbọ́ látẹnu principal kí n tó wá ṣàlàyé àwọn kan, kí n tó fi àwọn kankan hàn yín. Ṣé lóòótọ́ làwọn ìjọba wa, ṣé lóòótọ́ ni wọ́n ń fẹ̀mí wa ta kite àbí wọn ò fi ta kite? Ẹ já kọ́kọ́ gbọ́n tí principal sọ. Mo ń padà bọ̀. Ẹ subscribe sórí YouTube channel wa. Ọmọ wa, aya wa, wọn ò ní jí wọn gbé o.
Place. And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you. Don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, they are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people.
Ẹ jẹ́ n sáré ṣàlàyé ẹ̀ fún yín ní èdè abínibí wa. Ẹ̀yin náà mọ̀ pé fínrìnfínntìn ni wọ́n ní kí ìyá ò fi sọ̀rọ̀ látàrí kí gbogbo ọmọ Nàìjíríà kó lè gbọ́ lápapọ̀. Àwọn bandit ṣe fídíò yá, wọ́n ní kí wọ́n máa sọ, torí àwọn bandit, mo sọ fún yín, mo láwọn náà wà lórí ìkànnì ayélujára. Gbogbo ohun tá à ń kọ síbẹ̀ làwọn náà ń rí, ló fi jẹ́ pé ihun tí èèyàn bá máa kọ, kọ́ mọ ọmọ tí ó máa kọ o. Tó bá lọ kọ ohun tí Ọ̀yọ́ kọ nípa bandit, tí wọ́n bá wá gbé bá lé òun lọ́mọ o. Níbo ni ìròyìn òfegè ti bẹ̀rẹ̀ pé wọ́n láwọn bandit fẹ́ gba 1 billion, wọ́n fẹ́ gba mọ́tò ayọ́kẹ́lẹ́ Hilux méjì? Bákan náà, wọ́n sì tún ní pé kí wọ́n fi Sharia law sínú òfin Ọ̀yọ́ State. Bákan náà, kí wọ́n tún wáá fi àwọn èèyàn àwọn tí ń bẹ ní Agodi lẹ̀. Àwọn bandit ti wá sọ̀rọ̀. Wọ́n ní kí ìyá náà ṣe fídíò. Ìyá sọ wípé gbogbo ohun tí ń lọ níkànnì ayélujára ọ̀hún, ìròyìn òfegè ni, kì í sòótọ́. Kí wàá ní bandit, kí ni láwọn fẹ́ gbà? Wọn ò gbowó, wọn ò gba mọ́tò. Bákan náà, àwọn ò sì fẹ́ Sharia law kankan. Ní táwọn kan ń sọ fúnjọba gómìnà Ṣèyí Mákindé ni pé gbogbo àwọn èèyàn àwọn tí wọ́n ti mú, tí wọ́n wà nù ẹ̀wọ̀n Agodi, káwọn kan jọ jókòó, bóyá wọn ò ní alásọmọgbèyàn representative, ìjọba náà ò ní representative, káwọn jọ jókòó nítùbí ìnùbí: iye èèyàn báyìí, iye èèyàn báyìí, iye èèyàn báyìí, orúkọ wọn ní, orúkọ wọn ní, iye àwọn tí wọ́n ti mú, a sì fẹ́ kẹ́ ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ní tí wọ́n bá ti fi wọ́n lẹ̀, ọba tán. Kété tí wọ́n bá ti fi wọ́n lẹ̀ báyìí làwọn náà fi tíṣà, principal àti gbogbo àwọn ọmọléèwé táwọn kó, làwọn náà fi wọ́n lẹ̀. Ìyá yìí tún wáá fi nǹkan kan kún tó yẹ káwa náà gbá mú. Ẹ rí i pé ìròyìn tí ń lọ níkànnì ayélujára ni pé wọ́n láwọn bandit yìí, wọ́n ní mùsùlùmí ni wọ́n, pé Kìrìsìtẹ́nì ni wọ́n ń gbé. Ìyá yìí jẹ́ kó yé wa pé látijọ́ tí wọ́n ti jí àwọn gbé, Táwọn ti wà ní àkàtà àwọn bandit yìí. Ìjẹ́lẹ̀ jẹ́ mọ̀ pé èèyàn tiẹ̀ wá gbé bájínátù sí èèyàn lórí tàbó tiẹ̀ fi nǹkan kan halẹ̀ mọ́ èèyàn pé dandan ẹ gbọ́dọ̀ kírun, tàbí dandan ẹ gbọ́dọ̀ lọ mọ́ṣáláṣí, tàbí dandan ẹ gbọ́dọ̀ ka Kùránì. Ó ní kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ó ní tí wọ́n ṣe ni pé ibi tí wọ́n kó àwọn sí láti ìjọ yìí, wọ́n fà wọ́n bẹ́ẹ̀, wọ́n sì ń ṣe fídíò wọn, wọ́n ń gbẹnu principal, wọ́n ń gbà á sọ̀rọ̀ láti lè jẹ́ pé kí làwọn fẹ́ lọ́dọ̀ gọba gómìnà. Ìyá ẹ̀ tún wá sọ nǹkan kan tó yẹ káwọn ìjọba wa náà ó dì mú. Ìyá ẹ̀ ní ẹ dákun, ẹ má fi ẹ̀mí wa, ẹ má fi ṣòṣèlú, ẹ má fẹ̀mí wa takáìtì, pé tá a bá ní kàkà ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ó ti ń lọ bíi 24 days táwọn ti wà lákàtà àwọn ajínigbé yìí, tíjọba ò sì sọ nǹkan kan, tó jẹ́ pé àwa ń rí oríṣiríṣi ìròyìn pé wọ́n láwọn gba 1 billion, wọ́n láwọn gba mọ́tò. Ó ní kíjọba ó tètè ṣe kíákíá kíákíá, torí pé gbogbo ìròyìn táwọn ń kọ yẹn, táwọn èèyàn ń kọ tó jẹ́ ìròyìn òfegè táwọn aráabí ń rí, ó ní pé ó tún mú nǹkan le sí fáwọn ni. Ẹ̀yin náà ẹ̀gbọ́n tí ìyá ń sọ, ah, wọn ò ní jí àwọn ọmọ wa gbé o, àwọn ẹbí wa, ọmọ wa, ọkọ wa, gbogbo àwọn aládùúgbò wa, wọn ò ní jí wọn gbé. Bákan náà, àwọn tí wọ́n ti wá lọ, tí wọ́n wà lọ́wọ́ wọn, Ọlọ́run Ọba yóò bá ní jẹ́ kí wọ́n dé láyọ̀ àtàlàáfíà, kí wọ́n rí àwọn family wọn. Àwa ń bẹ ìjọba gómìnà Ṣèyí Mákindé, torí pé báyìí ó ti fi hàn gbangba gbangba pé àwọn bandit ti sọ ohun tí wọ́n fẹ́. Kí ni wọ́n sì fẹ́ náà ni pé wọ́n ní kí wọ́n fi àwọn èèyàn àwọn tí wọ́n mú tó wà nínú prison, kí wọ́n fi wọ́n lẹ̀, tí túmọ̀ sí pé látẹnu àwọn bandit gangan gangan láti gbọ́ báyìí, tí túmọ̀ sí pé ìjọba ò ní àwíjàre kankan mọ́ tí wọ́n fi sọ wípé àwọn ò fi ní gba àwọn èèyàn lẹ̀. Ẹ tú àwọn èèyàn wọn lẹ̀ kí wọ́n máa lọ yàrá àtàfíà, kí wọ́n tú àwọn tiwa náà lẹ̀, kí ìjọba ó sì mọ tí ó bá ṣe sọ̀rọ̀ bandit láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n ká tún wá máa gbé yí lẹ̀, ó lè lọ fa nǹkan mi o. Ẹ̀yin náà rí i pé ọjọ́ tí ń gorí ọjọ́, ọjọ́ tí ń gorí ọjọ́, ó sì ti ń pẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò yìí kó kan ará ilé, kó kan ará oko. Wọn ò ní jí agbé, wọn ò ní jí ọmọ wa gbé. Bákan náà, ẹ má gbàgbé, ẹ sọ èrò tiyín. Èrò owó lẹ́yìn lérò pé ìjọba lè ṣe láti lè jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá jọ dúnàdúrà, tí wọ́n fa àwọn èèyàn wálẹ̀, tí wọ́n fa àwọn èèyàn tiwọn náà lẹ̀, kí lẹ́yìn lérò pé ìjọba lè ṣe tí wọ́n fi lè lé bandit dànùdànù eyín kúrò lórí gbogbo agbègbè Yorùbá pátápátá? Ẹ drop comment sí ìkànnì ayélujára, kẹ́ ẹ wá share fídíò kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n rí pátápátá, kó ń kálukú náà sọ èrò tiẹ̀ síbẹ̀, torí pé ó ti jọ kàn wá báyìí o. Ṣe mọ̀ pé ẹn tó kàn èèyàn ọmọ ẹni tí ó tún kàn lẹ́yìn ìgbà náà? Ẹ má gbàgbé, ẹ share fídíò, kẹ́ ẹ subscribe.